Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, alúpẹ̀lẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ ta Ọlọ́run káàkiri àgbáláyé. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa ò ní di. Ẹ ṣe àdúpẹ́ fún àtìlẹ́yìn yín. A ṣe fídíò kan ní yàjòyàjò ní àná nípa àwọn ọmọkùnrin kan tí wọ́n fi orúkọ iléeṣẹ́ Àgídìgbo lu jìbìtì. Àdúpẹ́ lọ́wọ́ olórí iléeṣẹ́ Àgídìgbo torí wọ́n ti ṣègbésẹ̀ torí ọ̀rọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ olórí iléeṣẹ́ Àgídìgbo wípé bá a ṣe sí lánàá, bá a ṣe sọ̀rọ̀ ṣe mẹ́sẹ̀gì yẹn náà wọ́n ṣe gbèsè. Ẹ ṣe torí pé èèyàn tó pè yín bẹ́ẹ̀ náà lẹ jẹ́ wàrà yín ẹ̀ ní dààmú. Ètò àwọn lónìí tó ká màmá ń sọ̀rọ̀ lónìí díẹ̀. Gbogbo ẹ̀yin mùsùlùmí tí ọ̀rọ̀ ẹ̀sìn bá mọ́ kálá, ẹ̀ní bínú torí ọmọ rogun ní kókó báyà rẹ̀. Rasidi mo fẹ́ sọ̀rọ̀ sí. Rasidi mo fẹ́ sọ̀rọ̀ sí. Tó bá fẹ́ gbẹ́mí ààrẹ, gbẹ́mí ààrẹ lọ sí Bauchi, gẹ́gẹ́ bí Benili ṣe sọ. Ó ti ní ẹ̀mí ààrẹ Rasidi gbé lọ Bauchi. Benili ẹ̀ ní dààmú. Ìyẹn kan ló ṣẹlẹ̀. Mo rí interview yẹn, bàbá mi dáadáa, bàbá Sokoti ni wọ́n interview àwọn tán jẹ́ kàn nílùú Ìwó, tán jẹ́ kàn nílùú Ìwó. Ẹ gbọ́ fídíò yẹn.
Olúwa o, ẹ bá mi, ẹ dákun, ẹ má bínú. Wọ́n ní ojú olórí gbogbo àwọn tó ti lọ tán wà nínú palace yẹn, wọ́n ní Olúwo ti gírèdì ẹ̀.
ọba
Ṣé lóòótọ́ ni mí mọ́ o?
Ẹ ẹni tó bá ní tó napọ̀ ọwọ́ òsì sílé bàbá rẹ̀, wọ́n ń bọ̀ àjíyà ẹ̀. Ní ìgbà wa ti dáyé tá a ti rí tá a máa fi ọba kọ̀ọ̀kan ní Ojú olórí wọn tí gbogbo àwọn ọba sì máa kànṣẹ̀ fún ojú olórí rẹ̀.
ojú olórí wọn. Olúwa o, tí àwọn ọba yòókù tán bá ti ń dé, wọn máa kànṣẹ̀ fáwọn tí wọ́n ti jẹ síwájú wọn pé wọn ò ní lè ṣìnà.
Bẹ́ẹ̀ni, nǹkan tó wà ní pé ilé ọba pé mélòó kan ní wò bó làwọn èèyàn ó ṣe mọ bàbá tí wọ́n tọ́jọba nígbà tí wọ́n bá rí ojú olórí mọ́.
Olúwa o, Olúwa o, Olúwa o.
Èyí tó wà bí bẹ́ẹ̀ sí èmi ọmọ bí wọ́n ti pàtàkì kan.
Ẹ mọ bí wọ́n ṣe pàtàkì kan.
Ìmọ̀ o.
But àwọn èèyàn náà sọ pé ẹ kópa tó lágbára ń bẹ bàbá.
Mo kópa tí mo rò pé mo ń ṣèrànlọ́wọ́ fún ìjọba kí ọ̀ràn ìjọba bá lè tòrò kó lè ṣe, torí pé ẹni tó bẹ̀ mí iṣẹ́ kíkì mi lọ fi jọba, ẹ̀mí òótọ́ ló ní tí ọmọ pé dìgbò lúgì. Èèyàn àbálẹ̀ lọ. Arẹ́gbẹ́.
Wọ́n sọ wípé gbogbo ojú olórí lọ́ba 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 tó ti lọ ó wà láàfin. Rasidi sì lọ gírèdì ẹ̀. Ojú orí lọ́ba lọ́ba tọ́ba bá ti lọ, wọ́n fojú olórí ẹ̀ síbẹ̀, ojú olórí ẹ̀ síbẹ̀. Gbogbo ọba tó ti lọ, mo ò fẹ́ kí ìtàn ìlú Ìwó kó parẹ́. Ìdí ní táwọn bàbá mi fi wò pé gbogbo lọ́ba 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 tó bá ti jẹ, kó máa fi ojú olórí wọn kó máa wà nínú ààfin. Ó yà mí lẹ́nu bí Rasidi ṣe bẹ̀, ó sì gírèdì gbogbo ẹ̀ lọ. Nígbà tí bàbá Sokoti tó ṣe bí interview yẹn lá níjọ́ wo, ó yóò ti tọ́sẹ̀ kan nísìn, mo tó wò pé gbogbo ẹ̀yin ọmọ ìlú Ìwó káàkiri àgbáńlá ayé, iṣẹ́ kàn yín, iṣẹ́ kàn yín. Ọ̀nà tí mo ní iṣẹ́ kàn yín ni, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni àwọn lọ́balọ́ba tó ti ṣe ló ti ṣe wú, ló ṣe wú gbogbo ojú olórí náà gírèdì ẹ̀ ni, ṣé Rasidi ó bá nǹkan bẹ́ẹ̀? So ìjà yìí sì já pé ẹ̀yin ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀yin ọkọ̀ gbọ́ sí ìtì ọ̀tọ̀, ká kọ́ gbọ́ sí ìtọ̀tọ̀, ká sì face reality. Reality tó wà mẹ́ni wípé nǹkan táwọn kan ti ń tọ́jú tọ́jú, àwọn ọba kan ti gbẹ́sẹ̀ tó ti ń tọ́jú tó ti ń tọ́jú tó ti ń sàpọ̀nlé látijọ́ yìí, òun sì lè débẹ̀ tí ó wù tó ṣe ogún tiẹ̀ ní tó lọ wù yẹn ní sẹ́tọ̀ rẹ̀ ni. Kèésò ló bẹ̀rẹ̀ pé kí wọ́n máa fi ojú olórí ọba lélẹ̀ láàfin. Ní tó bá bẹ̀rẹ̀, ní tẹ̀ ní lè parí, ẹ̀ mọ̀ bẹ̀rẹ̀ rẹ̀. Kèése kó bóyá ní ìsìn báyìí, ẹ ojú olórí ọba ìwọ ló bẹ̀rẹ̀ rẹ̀, ìwọ ló sì wá wò pé kò tiẹ̀ nídìí gan jẹ́ tó káńsù ẹ̀, jẹ́ kí n bónú ẹ̀. Àwọn lọ́balọ́ba kan ló ti jẹ náà rò pé ojú orí ọba tó bá ti gbéṣẹ́ o, ká máa filẹ̀ láàfin, kó fi jẹ́ pé gbogbo ọmọ wo tó bá ti dá ààfin bàbá, gbogbo ìtàn tí wọ́n bá kà ṣe pé àmọ́ kàtàn ìtàn sì parọ́, ìtàn náà lẹ́yìn sì fi mọ́ wádìí òtítọ́. Tó bá ti wá kàntàn pé ọba lágbájá lágbájá Ojú olórí rẹ̀ ni. Wọlágbájá tó ń sọ pé síbáyìí síbáyìí síbáyìí, ah, ọba tó jẹ ojú olórí rẹ̀ ni. Ọba tàmẹ̀dò tàmẹ̀dò tó síbáyìí síbáyìí, ojú olórí rẹ̀ ni. Àwọn bàbá àwọn ọba ọba torí wọn pé torí tí wọn torí tí wọn tọpọlọ tí wọn ọlọ, wọn wá ṣètò ńlẹ̀ pé ọba tó ti gbéṣẹ̀ ojú olórí rẹ̀ láàfin, ọba tó ti gbéṣẹ̀ ojú olórí rẹ̀ láàfin, ọba tó ti gbéṣẹ̀ ojú olórí rẹ̀ láàfin. Ọ̀rọ̀ tí mò ń kọ yìí sọ yìí náà ó kọ state governor òun wá débẹ̀, ó sì bóònù gbogbo ojú olórí pé dáadáa wọlé kí láàfin ẹgbẹ́ gbogbo ẹ̀ kó láàfin, ó sì bóònù gbogbo ẹ̀, ó sì sọ̀bẹ̀ dilẹ̀ lẹ̀, gbogbo ojú olórí ó sọ dilẹ̀ lẹ̀. Gbogbo ẹ̀yàn ọmọ bíi ìlú wo tẹ́ ẹ jó lórí fòyìtọ́ tẹ́ ẹ fẹ́ kí tẹ̀ bàbá yóò bá dàrú, ṣé ká sọ pé kò sí, ṣé ká sọ pé kò sí ọmọ ìlú wo ní tí tó lákìkanjú, tó lè sákìkanjú ni, tó lákìkanjú láti kó àwọn tó jọmọ ọkọ bíi tiẹ̀ jọ láti bá Rasidi fa láti bí wípé kíní yìí sóòmọ̀dí rẹ̀, sóòmọ̀dí tí wọ́n fi sọ pé àwọn ọmọ fi ojú olórí ọba sáàfin tí wọ́n sì wà dé tó wò, ṣé ààfin jẹ́lẹ̀ bàbá tó jẹ́lẹ̀ bàbá rẹ̀ ní kéṣìlẹ̀ bàbá rẹ̀ ó jẹ́ ó kú òun bẹ́ẹ̀ ni. Ah, government house, ilé tẹ́ ilé government house tá à ń lò kí gómìnà kó wá dé kókè wo dànù pé ẹ mọ̀ wo ohun kìnnìkan kìnnìkan. Ẹ property ìjọba ni, kì í property àwọn ibì kan wà lẹ́ pé property yẹn ò kì í ṣe property ẹ, torí tọ́ba mi bá jẹ yóò tún wá sàfihàn yẹn. Ilé tiẹ̀, ilé rẹ ló lè ṣe tó bá wù ọ́ sílé, ilé tiẹ̀ tó bá jẹ́ property tiẹ̀ ló ṣe tó bá wù ọ́ sí. Ààfin ò kì í ṣe property Rasidi. Ẹ ṣe lè gbà láàyè, gómìnà ìlú ṣe lè gbà láàyè, ẹ̀yin lọ́mọ ìlú wo tẹ̀wá ní àsúrọ̀ tẹ̀wá káàkiri, ẹ ṣe lè gbà láàyè kó sì bu gbogbo ojú lórí àwọn lọ́balọ́ba, ó sì pàtàn wa rẹ́. Kò fẹ́ kí tán ìtò ṣe ni pé kò fẹ́ kí tán lẹ Yorùbá, kò fẹ́ kó lọ láti bí síbí. Ṣé bẹ́ẹ̀ lọ́mọ sàrí ànábì mọ̀mọ́ ní Saudi Arabia? Àwọn ọmọ Saudi Arabia, Crown Prince Saudi Arabia kò sẹ́ni kí wọ́n fi lọ fi tírélà bónú sàrí mọ̀mọ́. Sàrí Aisha ó wà nbẹ̀ wọ́n lọ ń wò. Sàrí Abubakar ó wà nbẹ̀ wọ́n lọ ń wò. Sàrí Fatima ó wà nbẹ̀ wọ́n lọ ń wò. Kò sí ará Saudi kan, kò sí ọba kan tó ní Saudi tó ní ẹ lọ bónú ẹ tó ní ẹ ṣe àlọ́ wo sàrí mọ̀mọ́ nínú ní ndọ̀, ẹ ṣe àlọ́ wo sàrí mọ̀mọ́ nínú ilé, ẹ ṣe àlọ́ wo sàrí Hamza nínú ilé, ẹ ṣe àlọ́ wo sàrí Abubakar nínú ilé, ó yẹ bónú ẹ, sàrí Aisha ó yẹ bónú ẹ. Kò sọmọ Saudi tó ti dé tó ní kí wọ́n bónú ẹ. Lọ wá dé o sì eléyìí tí mo sọ wá sọ fún yín, ẹ ti darú pọ̀ mọ́ sápá ọmọ kọkàn ẹ ṣe báyìí. Ṣùgbọ́n tó dùn mí ni pé gbogbo àwọn ọmọ òwò sì wà káàkiri àgbáńlá ayé, ṣé kò wá sí ìgbésẹ̀ yẹn tẹ̀lé gbé ni? Wọ́n pàtàn ìlú yín rẹ́, wọ́n fẹ́ mọ kọ ìtàn Lárúbáwá fún ìlú Ìwó. Ẹ̀ ọmọ ìlú Ìwó tẹ̀sí wà láyé ẹ̀sìn wò ẹ̀sìn wò náà, wọ́n pa ìtàn ìlú Ìwó rẹ́, wọ́n fẹ́ sọ di ìtàn Lárúbáwá. Kí ṣe òun kan lè lágbára lórí ẹ o. Ẹn tó bá ẹ̀kú eégún lé wọn tó ń wá pé torí pé òun ti lówó ó bá lọ gbé sun, sóun ló bẹ̀rẹ̀ nǹkan tẹ̀yẹ̀ sí wọ́n ló bẹ̀rẹ̀, wọ́n sì fẹ́ parẹ́. Àfihàn ṣe property ẹ, kì í ṣe property ẹ. Báwọn aráàlú ti wá gbọ́ láàyè débi débi ni òye mi. Tálá yóò bá gbà láàyè kò yẹ kíjọba gbọ́ láàyè, torí kì í ṣe wọ, kì í ṣe bàbá ẹ ló kọ́ ààfin, kì í ṣe bàbá ẹ ló kọ́ ààfin, kì í ṣe wọ ló kọ́ ààfin. Nítorí àwọn ojú orí ìtọ́sí fi lélẹ̀ yẹ kì í ṣe wọ ló ní, ó sì lè wó. Àbá bí ọba àbúrò tí mo sọ bọ́ pọlọmù ni àwọn ọmọ wo àwọn èèyàn jàǹkàjàǹkàn ló wò sí, wọ́n sì ń wò ó sì à. Ṣé kò wá sàgbàlagbà kankan wò, kò wá sẹ́nìyàn kan wò tó wá lè sọ̀rọ̀ ni? Sóun ló wá ju gbogbo ará àwo lọ ni? Tójú gbogbo ará àwo lọ, sójú gbogbo ará Ọ̀ṣun State lọ ni? Èyí ń lọ báwọn. Ẹlẹ́ẹ̀kejì tó sọ, ẹ gbọ́.
Kankankan níbo òòṣà ayé òòṣà tó yà kúnlẹ̀ bọ̀ òun máa bàjẹ́ ni.
Kábíyèsí o.
Ó ní òòṣà ṣé ń gba létí náà, ṣé ń gbé kó mi, ṣé ń lù ú tí mo gbé wọnú gbó lọ.
Ṣé ẹ gbọ́ o, ó láyé òòṣà àkúnlẹ̀ bọ yóò bàjẹ́ ni. Ó ní sọ fún òun gbá òòṣà létí tó ń gbé wọgbó lọ, òun gbá òòṣà létí láàfin. Ayé ó láyé òòṣà àkúnlẹ̀ fọ yóò bàjẹ́ ni. Ó mọ̀ fi bọ̀ ẹ̀yin mùsùlùmí tó rí yín bá pé wípé òṣùwọ̀n tẹ́ fi gbé wálé mi náà fi gbé fún yín o. Ohun tó fi lè mú ọ gbé òòṣà kúrò níbẹ̀ yìí, níbi tí o ti sọ pé òòṣà pé ayé òòṣà ò ní í dáa, ayé Muhammadu tí yín ò ní í dáa o, ayé Kàábà yín ò ní í dáa. Torí òun sọ eléyìí láti fi Downgrade ìṣẹ̀ṣe ni. Mo fi sọ pé àwọn mùsùlùmí tó ní wọn bá pé ọmọ orogun wọn ló kó pọ́npọ́n bá wọn o. Kàbá yín tẹ́yìn tí gbogbo ẹ̀yin wèrè ẹranko aláìlójútì ẹranko sẹ́ranko tí gbogbo yín forí balẹ̀ fún, ayé tiẹ̀ náà ò ní dá o. Ẹni tó yìn fẹ́ ti kàbá, ayé rẹ̀ ò ní dá. Gbogbo ẹni tẹ́yìn forí fún ara fún kàbá gan, ayé tí ń gbóná ní dá. Ọmọ tó kó pọ́npọ́n báyìí ní o, ọmọ tó kó pọ́npọ́n báyìí ní o. Ó láyé ìṣàwọ̀, ó láyé òṣò ní dá. Tó bá ti lè mọ bọ́sìn tiwa, àwọn ọmọ bọ́sìn tiyín. O ò lè dúró kó mẹ́tìn láyìn àlá rẹ àti Mọ̀mọ́dù rẹ, kó o sì mọ sọ ìdára tí Mọ̀mọ́dù àtàlà ṣe sí gbogbo ayé, kó mọ sọ fún wọn. Tẹ́yìn bá ti wá rọ́kúrò pọ́n aláwọ̀ mọ́ ti Mọ̀mọ́dù tí mo fẹ́ fàájà, ẹ wà mọ̀ complain, ẹ mọ̀ bú èmi pé ẹ o ti stupid jù, o ti stubborn jù. Nígbà tẹ́lẹ̀ ń pé ayé òòsà ò ní dá, ẹ̀yin láàfà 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 láwà ní jàkàn jàkàn jàkàn. Ẹ̀yin síbẹ̀ síbẹ̀ síbí níbi ojúlàdé yìí, ẹlẹ́nu jẹbẹlẹ̀ àti mùfùtí, síbẹ̀ mọ́ lọ pálásì ẹ̀, ẹ mọ́ lọ pálásì dìgbòlugi ẹgbẹ́ yín, kí lẹ rí ṣe sí? Ẹ mọ́ lọ pálásì ẹ̀, ẹ mọ́ kí lẹ rí ṣe sí gbogbo ohun tó balabala ti ń sọ, ẹ sọpọ́ọ̀tì ẹ̀, ọ sọpọ́ọ̀tì ẹ̀, kó mọ sọ pé ayé òòsà ò ní dá. Gbogbo in tó fi gbé wálẹ̀ mi yóò fi gbé padà fún ọ. Òòṣà yín kàbá náà, ayé rẹ̀ ò ní dá o. Ní kàbá yín, Mọ̀mọ́dù yín àtàlà o, Mọ̀mọ́dù jẹ́ fàlà ọ̀lẹ̀ aláwọ̀ fẹ́ bínú, ta ló tẹ̀ mọ́ bínú, ta ló mọ́ bínú jù tẹ́nu Mọ̀mọ́dù àtàlà náà? Ẹ má wọrí, èmi náà mọ kókóró pa àwọn méjì pọ̀ báyìí ni wọ́n wà máa lálé wọn àti Mọ̀mọ́dù àtàlà o àti kàbá o àti bùrẹ̀mọ́ o. So ló gbádùn ni mò ń bọ̀ fún ọmọ ètí ìdí àwọn kan ní ká filẹ̀ ẹ filẹ̀ kí ah filẹ̀ bí ṣe fẹnu bàjẹ́ nu, bí fẹnu bàjẹ́ lábọ́ látijọ́ inú fẹnu bà tọ̀dọ̀ wa jẹ́, káàró fẹnu bà tiyín jẹ́ náà jẹ́ ni kò jura wọn lọ. Kẹ̀sí pàṣípà àwọn bà tọ̀dọ̀ tiyín jẹ́ bí ó ṣe pé òótọ́ táwa ń sọ nípa tiyín yẹn tí gbogbo ayé ti rí, òótọ́ lẹ̀fẹ́ kó lékè, òótọ́ ni ó sì lékè láti ṣe lọ́wọ́ Olódùmarè, òótọ́ ni ó lékè. Àwọn òní sínú ẹ̀yin ẹ̀ má bàa fà á, àwọn dìgbòlugi gbogbo.
Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ ohùn mi o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix. Àwa yìí náà là ń ṣe oògùn ìbílẹ̀ fún tó ń ṣe ara lóore tí a ti polówó sí àtẹ̀yìnwá. A tún wá gbé nǹkan míì wá láti iléeṣẹ́ wa, wà á pè ní Renix Connect. A ti ń ṣe tipẹ́ tẹ́ pé àwọn èèyàn ti ń jàǹfààní ẹ̀ tipẹ́, so a tún wá ní ká gbé sí ayélujára kí àwọn èèyàn púpọ̀ kan lè jẹ àǹfààní ẹ̀. So orúkọ ẹ̀ ni à ń pè ní Renix Connect fáwọn tí wọ́n bá ń wá olólùfẹ́, tí wọ́n bá ń wá olólùfẹ́ àbí ẹni wọ́n wáyàn kúnra tí wọ́n jọ máa lo, tí wọ́n jọ máa gbé ní ìrẹ́pọ̀ títí di ọjọ́ alẹ́. So ní iléeṣẹ́ Renix Connect yìí, ìpele mẹ́rin òun ni a pín sí. Àwọn packages ta ní ọ̀nà mẹ́rin ni ó wà. Àkọ́kọ́ òun là ń pè ní premium, a dẹ̀ tún lè pè ní platinum. Ìkejì òun là ń pè ní gold package. Ìkẹta silver, and the last one is the companionship. For those of you seeking for love, long time relationship that will lead to marriage, we have it. You can contact us at Renix Connect for these things. So the first one, which is the premium or platinum, so àǹfààní yẹturu ó wà nínú àwọn ìpele yìí. Ẹni tó bá lọ fún premium, àwọn nǹkan tó máa jẹ́ ń bẹ̀ ó pọ̀ yanturu. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ẹni tí ó bá ń wá ìwé ìgbélùú, bóyá bí a rí olólùfẹ́ kan tí ó ní ìwé ìgbélùú, ó wá rí partner tí ó nífẹ̀ẹ́ tẹ́ pé ó dẹ̀ ní ìwé ìgbélùú, tó pé ó ń wá ìwé ìgbélùú, ó máa rí ẹni tó bá mú premium, àǹfààní yẹn wà fún. Àǹfààní mi tó tún wà ń bẹ̀ ni pé ẹni tí bóyá a ní bíi event tó ń lọ lọ́wọ́ ní anywhere, so ẹni tí ó bá wà ní premium package yìí, tá dẹ̀ tún pè ní platinum, ó máa ní àǹfààní àti lọ sí gbogbo àwọn event, bí a ní àwọn kan tó ń ṣe wedding àbí àwọn olólùfẹ́ tó ti jọ tá ti so wọ́n pọ̀ tí wọ́n wá fẹ́ ṣe ayẹyẹ. So ẹni tó bá wà ní premium, ó ní àǹfààní àti lọ sí ibẹ̀. So the second package òun là ń pè ní gold. Àwọn àǹfààní tí ẹni tí premium yìí jẹ, òun náà ní gold máa ń jẹ, ṣùgbọ́n a máa ṣe ìwádìí òfin tó tó ìyẹn ní background, because àwọn ọmọlúàbí, àwọn èèyàn dáadáa òun la máa ń kó sí àwọn packages wa. So a dẹ̀ máa ṣe ìwádìí òfin tó tó ká tó lè gba èèyàn sí iléeṣẹ́ Renix Connect láti lè bá wọn wá olólùfẹ́. So àwọn àǹfààní tí àwọn tó bá wà ní premium bá jẹ, òun náà ni àwọn gold máa jẹ. So nǹkan tá dẹ̀ máa ń mú ní kókó ní iléeṣẹ́ wa ni pé gbogbo privacy, gbogbo anything nípa tàwọn customer wa, a máa ń keep ẹ̀. Our privacy is very very high. We have a very high privacy. We cannot link or link any of our customer privacy on social media. So their privacy is very high. So the next one is the silver. Ìpele kẹta òun là ń pè ní silver. So àwọn òun náà ní àwọn àǹfààní tí ó wà nínú ẹ̀ tó wà ní silver, but nǹkan tó pọ̀ yàtọ̀ nínú wọn ni pé ẹni tí ó bá mú silver kò ní àǹfààní láti rí àwọn tí ó bá wà ní gold àbí premium. So àwọn tó bá wà ní silver nìkan ni ó ní àǹfààní àti wo profile wọn láti yan olólùfẹ́. Ìpele ẹlẹ́kẹrin òun là ń pè ní companionship seeker.
Companionship yìí, ó wà fún ọjọ́ orí, òun ló determine àwọn tó máa wà nínú companionship yẹn, because ó dàbí bóyá bí bàbá àti ìyá tí wọ́n ti tí partner wọn ti kú, tí wọ́n wá wá ẹni tó máa ṣe ìkejì ara wọn di ọjọ́ alẹ́. So ọjọ́ orí yẹn dẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 50 ọdún, which is 50 years old. So àti ibẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀. Ẹni tó bá fẹ́ lọ fún companionship, ó gbọ́dọ̀ ti pé 50 ọdún kó tó di pé wọ́n lè jàǹfààní àwọn nǹkan tó wà nínú companionship. Then nǹkan tó dẹ̀ wà nínú premium, òun náà làwọn tó bá wà nínú companionship yẹn máa jẹ́. Nílé iṣẹ́ Renix Connect dẹ̀rẹ́, ẹni tó bá tún wá iṣẹ́ náà, àwọn tún ní àǹfààní àti rí iṣẹ́ láti ara iléeṣẹ́ Renix Connect. So gbogbo ẹ̀yin èèyàn, ẹ pè wá, ẹ kàn sí wa láti lè bá yín wá olólùfẹ́ àbí iṣẹ́ àbí ìwé ìlú ní iléeṣẹ́ Renix Connect. Ẹ pè wá sí àwọn nọ́mbà tí ẹ̀ ń wò ní ojú wọn rí láti lè wá olólùfẹ́ àti ẹni tí ẹjọ́ máa wà títí dọjọ́ alẹ́. Ẹ ṣé gan ni.